Ẹ̀yà jíjó ọpẹ́ òwe, ẹ̀yà jíjó ọpẹ́ òwà, àìsàn òde yìí mọ́ yàrá o, ẹ̀yà jíjó ọpẹ́. Ẹni ọdún bá bá láyé, ẹ jẹ́ kó dúpẹ́. Ènìyàn tọ́jọ́ ìbí bá bá láyé, ẹni kó mú jó ọpẹ́ jó f'Elédùmarè ọba aláṣẹ. Happy birthday to you o, Engineer Mrs. Ọdúnayọ̀ Ayaba Amódù. Ó yá, gbọ́nra jìgì kó o mú jó ọpẹ́ jó, torí ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ṣègbé, ọ̀pọ̀ ń bẹ lọ́gbà wèrè tán fẹ́ gbá fún lóúnjẹ jẹ. Àfihàn wọn àfi gb'Elédùmarè ọba aláṣẹ ga. Ire o, Olúfúnmi Flourish, ire lónìí orí mi àfìrà gbé kẹ́kọ̀ọ́. Mo tún ti dé bí mo ṣe ń dé, ẹ máa dàgbé, máa gbóhùn ẹnu mi. Ẹnjìnìà Ọdúnayọ̀ ọmọ àpèkẹ́ ọlọ́gọ̀rọ̀, ojú owó ló jẹ́ nílé baba nílé yeye. Èdùmàrè ò ní fi ẹ́ dàrú kò sí lágbára Elédùmarè ọba. Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ń lewú ṣàrọ̀ o. Ọdún Ayọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà o. Mrs. Ọdún Ayọ̀, ẹnjìnìà tó pójú owó, dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ojúmọ́ rẹ̀ ló mọ̀ gbogbo oníṣòwò nílé àárọ̀ kòkòkò làárọ̀ sáńdé. Màmá Yọ̀mídé, màmá Ìfẹ́ Olúwa àti Tọ̀míwá ọlọ́pọ̀ ẹ̀wà, àbẹ̀yìn funfun lábẹ́ ẹnu, obìnrin kàkà kíkí tí ń fobìnrin ẹgbẹ́ ìránṣẹ́ ojúre pépé, abẹ̀rín pọ̀yẹ̀kẹ́ pọ̀yẹ̀kẹ́, akọni tó táyà á ṣe, ẹni ọkùnrin kò lọ́nà tó sunkún relé tí pébè yóò jáyẹ ni a sì jáde yẹn ni. Mo kì ọ́ bí ológun ẹrú o, mo kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ, mo kì ọ́ bí olùdíje mẹ́rìndínlógún. Ẹnjìnà Ọdún Ayọ̀, máa gbóhùn ẹnu mi. Wọ́n láyà Ìjẹ̀bú rè nìwà ẹ̀pẹ́ alárọ̀ ọmọ ògún mọ́dẹ̀dẹ́ ọmọ apẹja yẹn já Ìjẹ̀bú ọmọ adúrún má dé o, ọmọ adúrún kò sì ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ni wọ́n korí kì í àwọn ọkọ̀ tó fẹ́ láyà. Ìjẹ̀bú-Jẹ̀ṣà yá o. Ẹnjìnìà Ọdún Ayọ̀ ọmọ àpèkẹ́ ọlọ́gọ̀rọ̀, ó yá, bá mi gúnyán tó fẹ́lẹ́ sínú igbá kó o tún fẹ́ mú funfun lé lórí, mo fẹ́ koríki àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ náà ni o, Ẹnjìnìà Ọdún Ayọ̀ Ayaba Amódù, ìwọ lọmọ Ìjẹ̀bú Ègbòrò, ọmọ awúrelà, ọmọ awúre fàṣẹ bánu, ọmọ alátẹ̀lẹ̀lẹ̀ ọjà, ọmọ olúlé owó, ọmọ olódògo, ọmọ àwòrán lódògo, ọmọ àríṣe, ọmọ lóòlò, ọmọ èkúté yànnà, ọmọ olóyè tẹ̀rẹ̀ níkùn, ọmọ àrílà 16 ṣẹ̀yẹ, ọmọ ègbòrò kan múdà, ọmọ wa o, ọmọ ẹkùn, ọmọ ẹkùn mọ dídẹ o, ọmọ ọ̀ràngún lè là tèkúrú tàkàrà ní rèmọ ọ̀nàjà, ẹ̀rọ gbígbẹ ní rèmọ ọdẹ ní jíjẹ, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ jìnwìn jìnwìn ìlẹ̀kẹ̀ ni wọ́n koríki ràn bàbá tó bí ẹ lọ́mọ. Wọ́n lọmọ onígbò mọ̀dé mọ̀dé, Ọdún Ayọ̀ ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀, àjèjì tó bá wọ gbòòrò ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ẹbọ ni bàbá yín múrú wọn ṣe. Ọmọ wa o, ọmọ Ọbọ̀kún mi, ọwọ́ adá nípa kíjẹ̀bú-Jẹ̀ṣà mọ́mọ́ nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ẹnjìnìà Ọdún Ayọ̀, ó ti ṣọdún èyí náà, wàá ṣe tẹ̀mí ìtọkọtọmọ lágbára bàbá ọ̀run. Onídọ́lá rẹ̀yìn láéláé, àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ ń tẹ̀nà. Ọdún òní dé kọ́mọ odò mọ́gàtẹ́, iwájú iwájú lójúgun ń gbé, iwájú iwájú ọ̀hún ló sì máa lọ. Ẹrù ipò ṣùkà láéláé, ẹlẹ́rù lẹ́rù ń pa, ẹni tó bá ní o máa lọ lè ní tó bá. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ra òòṣà, ọdọọdún là rọ́mọbì lórí àtẹ, ọdọọdún ní sápẹ́rúwé. Kò ní fọdún èyí ṣàṣìmọ́ lágbára Olúwa ọba. Ó ṣe Bọ́lá tán àbúrò rẹ̀ olóríire ló ní kémi Olúfúnmi Flourish akéwì àsìkò ló máa sọ fún ẹ.